Ti dé sórí ètò náà nìyẹn. Ẹ ṣé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Yorùbá bọ̀, wọ́n ní ojú tó bá máa ròyìn ogun kò mà ní kú sógun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bí Yorùbá ti ń pa òwe nìyẹn. Ìdí náà nìyẹn tá a tún ṣe ó mú wá fẹ̀yìn èèyàn wa pé kẹ́ ẹ tún wá gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àti ìgbékúgbé táwọn èèyàn ń gbé pòòyì ẹnu lórí ọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, lórí ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè àti lórí ọ̀rọ̀ Odùduwà Nation, Yorùbá Nation tá à ń sọ, tá à dákẹ́, tá à mẹ́nu kúrò ńbẹ̀ látijọ́ yìí náà. Ìyẹn náà ni a tún ní ká mú wá fẹ̀yìn èèyàn wa tó a kí gbogbo wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ rí i pé lónìí mo ṣe dé fìlà yìí tó lágbára díẹ̀ torí nǹkan tá a gbọ́ lónìí tún jẹ́ nǹkan tó ní agbára ni. Ó jẹ́ nǹkan tí kẹ́lẹ́nu sọ́nu olóńporúkọ fìlà tí mo dé yìí, òun náà sì ni pé kẹ́lẹ́nu kó sọ ẹnu rẹ̀ o. Olórin kan ti kọrin, ó ní kẹ́lẹ́nu sọ ẹnu rẹ̀, kẹ́lẹ́nu sọ, torí wípé ìgbékúgbé táwọn gan ń gbé pò yí ẹnu nígboro pé Sunday Igboho ọmọ Adéyẹmọ ó ti sá, Sunday Igboho Adéyẹmọ kò fẹ́ sòdùdá nation mọ́, Sunday Igboho ọmọ Adéyẹmọ ó ti ọ̀lẹ ní nǹkan tán ara nǹkan tá à ń sọ náà nìyẹn, ó dálẹ̀ tó kólé, ó dálẹ̀ tó sá lọ. No, kò rí bẹ́ẹ̀. Òun la fi wọlé pẹ̀lú òwe yẹn wípé ojú tó bá máa ròyìn ogun kò ní kú sógun. Bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, mo kí yín, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe sí orí ìkànnì yìí. Ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe, torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ń gbé epo yìí ẹnu nígboro, tí wọ́n ti ń sọ ọ́, tí wọ́n ń gbé káàkiri lórí gbogbo social media pé tó Sunday Igboho ọmọ Adéyẹmọ o, ó ti sá, kò bá wọn ṣe Yorùbá Nation mọ́, ó ti sá, kò tiẹ̀ ready gan, ó kàn bẹ̀rẹ̀ rẹ̀, ó dẹ̀ sá lọ, ó sá lọ sí kinní. Àá ni mo ṣe fi òwe yẹn bẹ̀rẹ̀. Ojú tó bá máa ròyìn ogun kò ní kú sógun. Kálukú ló mọ nǹkan tí ń fẹ́, kálukú ló mọ nǹkan tó ń wá. Ṣe rí àwọn nǹkan kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ń kọ́kọ́ yànnà náà ẹ̀ ná ká tó kọlu agbami ètò, torí àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan wà nílẹ̀ tá a gbọ́ lónìí again. Ọ̀pọ̀lọpọ̀ a máa pariwo pé ẹ Sunday Igboho kò ṣe Yorùbá Nation mọ́, kò ṣe kinní kan mọ́. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá tó tún dàrán rẹ̀ nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí, torí wípé àwọn tí wọ́n ní ilẹ̀ kan má jà á lé, má jà á ta, ibì kan náà ló máa padà já sí, ibì kan náà ló máa padà já sí. Èmi sì máa ń sọ ọ́ ní gbogbo ìgbà ní lórí ètò wípé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí Yorùbá Nation ó fi dìde, ó máa padà ṣẹlẹ̀. Tó bá ti wá ń ṣẹlẹ̀, ìyẹn náà ló jẹ́ kó máa yé wa pé àyànfẹ́ o, ó máa ń tó gẹ́ lọ, ilé mọ̀ ń tó lọ náà nìyẹn. Ìyẹn ni mo ṣe ń ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wípé kẹ́ ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ wá gbọ́ nǹkan ni àwọn nǹkan tí àwọn èèyàn tó ń sọ nígboro yìí, kẹ́ ẹ wá gbọ́ àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀, kẹ́ ẹ wá gbọ́ àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, mo kí wa, ẹ káàbọ̀ tẹ́ ń wọlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ó yá, ẹ máa like, ẹ máa share rẹ̀, ẹ máa subscribe sí orí ìkànnì yìí. Mo kí gbogbo wa o, mo kí gbogbo wa. Ẹ máa dà gìrìgìrì, kẹ́ ẹ dà gìrìgìrì wọlé wá lórí ètò lónìí. Ẹ ṣé tẹ́ ti ń darapọ̀ pẹ̀lú wa. Tó nǹkan tá à ń sọ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo ẹ̀ pé Sunday Igboho ò ṣe Yorùbá Nation mọ́, Sunday Igboho tiẹ̀ ti sá, ó ti abandon rẹ̀, ó sá lọ sílùú Jámánì, ó sá lọ sílùú Kútọ́nù, ó ń ṣe kinní kan. Ló jẹ́ fi òwe yẹn bẹ̀rẹ̀ pé ojú tó bá máa ròyìn ogun kò ní kú sógun. Ẹ jẹ́ n kọ́kọ́ mú ná láti inú ìwé mímọ́. Nígbà Mósè tó kí nǹkan gìrì, kí ló ṣẹlẹ̀ sí? Ó fẹ́ yíwọ́ díẹ̀, wọ́n ní ó yá, ó tó gẹ́, ó ní láti sá lọ ni. Ó sá lọ, ó lọ fara sinko, ó fara sinko fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tó jẹ́ wípé Yorùbá, tó jẹ́ wípé gan ní ìgbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí bàbá náà fi ń jà fún ọ̀rọ̀ protest tó le dé láyé ológun ni o, tó le kokokoko láyé àwọn ológun, kí ni bàbá ṣe? Bàbá gan fara sinko ni. Ṣebí bàbá ló wá di ààrẹ lónìí. Protest tó ń bọ̀ lọ́nà ẹ̀ là ń sọ̀rọ̀ lé lórí. Protest ilé tó ń bọ̀ yìí ní next month yìí, tọ́pọ̀lọpọ̀ gan tiẹ̀ ti ń bà, àwọn àdúgbò kan gan tiẹ̀ ti wà tẹ́ pé protest yẹn ti ń bẹ̀rẹ̀, tó ti ń bẹ̀rẹ̀, tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Haúsá ló ń ṣẹlẹ̀ ní Èkó, ló ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn agbègbè kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mọ̀jàmọ̀sá lèèyàn máa kíkanjú, mọ̀jàmọ̀sá ni ó lèèyàn máa kíkanjú. Kì í kàn ṣe pé kéèyàn kàn máa mú kẹ́ mú ẹ kì í àbẹ́ kàn lè ṣe nǹkan tó bá wù yín, ẹ kàn lè ṣe nǹkan tí kìnìún ẹ sọ pé tó ẹ ti gbé ìgbésẹ̀ kan náà nìyẹn. Àwọn ìgbésẹ̀ kan wà tó pé tẹ́ ẹ bá gbó máa yíwọ́ ni, tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Èèyàn tó bá jọmọ wọ́n Nàìjíríà ní right láti protest.
Torí pé tí One Nigeria ò bá ṣe nǹkan tó fẹ́, dandan ni kó protest fún One Nigeria rẹ̀. Èèyàn tó bá jọmọ Odùduwà Nation, dandan ni kó protest fún Odùduwà Nation, torí pé Odùduwà Nation yẹn ló mọ̀ pé òun lọ́nà àbáyọ kan ṣoṣo tó ń wá. Ká mọ̀ là kó mọ̀ yéra wa, téèyàn bá jẹ́ ọmọ One Nigeria tó bá protest, kò sí ní tó burú bẹ́ẹ̀, torí pé One Nigeria rẹ lòun nígbàgbọ́ nínú ẹ̀ pé nǹkan tó máa mú solution wá lélẹ̀, nǹkan tó máa mú ọ̀nà àbáyọ wá lélẹ̀, nǹkan tó máa mú kóun rí nǹkan tóun fẹ́ lélẹ̀. Tó bá wá rí i pé One Nigeria yẹn ò mú àwọn nǹkan yẹn jáde wá, dandan náà ni kó protest. Kò sí tó bá nínú protest rárá. Kí kálukú jáde, ẹniwá èjì kinní kan, ẹgbẹ́ placard, ẹgbẹ́ kinní kan, ẹ máa pariwo àbẹ́ máa pariwo kinní kan la kinní kan. Ṣùgbọ́n àmì ìkìlọ̀ ńlá kan wá leléyìí o, òun là ṣe ń sọ pé ẹ wá gbọ́ ìkìlọ̀ ńlá lọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí. Ìkìlọ̀ ńlá ni fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ìkìlọ̀ ńlá ni o. Ìwọ tó o mọ̀ wípé o jẹ́ ọmọ One Nigeria, o ní right láti lọ protest. Ṣùgbọ́n ká tó wá mọ yànnà ní ètò lókìní, ẹ kọ́kọ́ gbọ́ àwọn fọ́nrán iná táwọn kan ń sọ nípa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Ẹ kọ́kọ́ gbọ́ ná. Tẹ́ bá ti wá gbọ́ fọ́nrán yìí tán, ẹ tún gbọ́ kan tó tẹ̀lé tí wọ́n ń sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí mo máa ń fẹ́ ká mú balance report wá ká tó wá gbọ́ ohùn olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ó wá jóhùn èèyàn mẹ́ta tẹ́ ẹ máa gbọ́. Ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. Bẹ́ẹ̀ kà sí ń wọlé yẹn, mi ní interrupt ẹ o. Ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàn máa bá like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ná ohùn ẹni àkọ́kọ́, ká gbọ́ tẹnì kejì, ká gbọ́ tẹnì kẹta, ká wá wò ó èwo ló tẹ́ wa lọ́rùn.
This has really got me wondering because I really don't know why Sunday Igboho is still, pushing the struggle for Yoruba Nation.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa like ẹ.
We have a Yoruba president, and Yorubas are in prominent key positions in the current administration.
Ṣé ń gbọ́? Okay o.
So why is Igboho
Sí wàhálà.
still pushing the struggle for Yoruba Nation? I'm sure a lot of you remember his story. He had to run to Cotonou where he was arrested and all of those things. Why is Sunday Igboho agitating for Yoruba Nation? Is it that Yorubas are marginalized? Is it that Yorubas are not well represented in the current cabinet?
Ṣé ń gbọ́ o?
To me, I feel this is just a misplaced priority. Why don't he use this? Why don't he use this strength to fight for the masses?
Okay.
Why don't he use this strength to agitate for government to do what is right for the citizen?
Ṣé ń gbọ́ o?
Why is he agitating for Yoruba Nation? Where he won't go? Who Yoruba elders, they told him the other time before he ran out of Nigeria, they told him to desist from this Yoruba Nation saga.
He ran out.
Because initially he said he was actually tackling the herdsmen and a lot of people supported him. Only for him to wake up one day and start agitating for Yoruba Nation.
Ẹ máa gbọ́ o.
Please, am I the one that don't really understand this, or is there something I'm actually missing?
I believe so.
Because what is this Yoruba Nation all about?
Eniola Akintotu, I'm calling you out today. It is a day to call out this journalist, Eniola
Ṣé ẹ rò pé nǹkan tí ò bá yé èèyàn, dandan ni ká là kó yé èèyàn o.
On the 30th of September 2014, there's a report that have your name on it. Tinubu calls for revolution. This current president, as at 2014, calls for revolution. And according to what we are getting at this moment, that the Punch newspaper have deleted that report. Why will the Punch newspaper delete such a report? We know that now calling for revolution looks like prison in Nigeria. Look at Sowore, who was in prison and accused of treason by the federal government because he has an hashtag revolution now. But you have a current president, 30th of September 2014, Eniola Akintotu, 30th of September 2014.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ń gbàgbé nǹkan?
Confirm if you did not write that publication. You started in Punch 2011 and you left Punch 2022. You are currently with the Africa Report. We are calling you out to confirm this story. Check whether it has been deleted from Punch website. This is what we call state capture. The government have been trying over the decade to capture the narrative, to control the narrative of the media. That's why during Buhari's time, you see them banning Twitter, because they know that the media is a powerful weapon, a weapon that can be used against the government. That's why the government invests heavily in the media. When you look at our major newspapers today, They are taken over by politicians. There's a report I'm going to read out to you, and you will see how over the years, the government in power, the federal government has tried to take over the media institution and control the narrative. Why would a Punch newspaper, a respected newspaper in Nigeria, well, most people have lost hope when it comes to adequate, credible reports from our terrestrial newspaper. Whether it is Punch, whether it's Vanguard, they have lost hope. When you look at the tweets some people have under that Twitter handle that made that exposition that Punch deleted after somebody identified that topic or that headline, Tinubu calls for revolution, they knew that it was a game changer and it was an indictment on this current government.
Bẹ́ẹ̀ni.
So they had to delete it. Are they telling us that they are being captured by the state? Are they telling us that they are running an agenda? They don't want Nigerians to protest and have good governance. Like these people that are in power now, how they protested. Shehu Sani said Tinubu was the master of protesters in Nigeria. And he was right. Nobody debunked that. So him calling for revolution, 2014, September 30th, cannot be wrong. Why would Punch delete? What kind of message are they passing to Nigerians, well-meaning Nigerians? What kind of message? The impression here is that you are telling us that you have sided with your oppressors. You are a newspaper house that is in bed with the current government that is oppressing Nigerians. And you don't need to be trusted. You don't need to be trusted. They don't see you as disseminating the truth. The newspaper should come and debunk this allegation. That's why I'm calling out the reporter that did that report. He's no more with Punch. He left 2022, according to his, I did a checkup on him. He left 2022 and he's with the Africa Report. Come and clear your name. Did you do that report or not? It is unfortunate. It's so unfortunate that at this point we are experiencing state capture of the media.
Of the media.
That means we should not be expecting the truth. We should be expecting what the government wants to tell us. They are controlling the narrative. If there's any truth out
Wọ́n dẹ̀ ní àṣẹmọ́ àṣẹmọ́ nìyẹn. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tẹ̀mí ló lẹ́jẹ̀ sọ̀rọ̀ ló ń ṣe ní. Àwọn Fúlàní ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. Nàìjíríà ò lè wọ́ ẹ pẹ́ kí ẹ̀.
Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bó ṣe tò tẹ̀léra wọn yẹn ló ní ìtumọ̀. Àkọ́kọ́ ohun tọ́mọbìnrin yẹn sọ ni wípé kí Sunday Igboho jáde kó support àwọn, káwọn náà protest, kí Nàìjíríà wọ́n Nàìjíríà, káwọn kíjọba lè ṣe, tíjọba bá ti ṣe sì tó yẹ pé àwọn ọmọ Yorùbá àwọn náà ni wọ́n wà níjọba ń sìn, kí Sunday Igboho support, tó bá support àwọn, àwọn á lè pull crowd, àwọn á lè jẹ́ kí everything kó lọ déédéé. Sunday Igboho ò sí fún one Nigeria o, kò sọ pé òun jáde fún one Nigeria. In fact, àmọ̀ràn tèmi o, ò ní wípé fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ̀ ń ṣe agitators, àbí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ Yorùbá nation, tẹ́ ẹ dẹ̀ jọ́mọ Yorùbá, tí ẹ bá ń lọ sí protest ground, ẹ jọ̀ọ́ ẹ má wọṣọ Yorùbá nation lọ o. Àwa ò protest fún one Nigeria. Tó bá tàkókò tiwa, ṣé mọ̀ pé Yorùbá wa tó já ara wa gbé, tó bá tàkókò tiwa, àá mọ̀ bá ṣe fèsì ẹ̀. Tá a bá fẹ́ ṣe protest fúnra wa, ẹ mú lọ gbọ́n bá wọn pọ̀ ìjọba olùpọ̀bọ́ ká máa ṣe kẹ́pọ́ mọ́ olùpọ̀bọ́. Àwa ò ṣe yẹn. Ẹni bá fẹ́ jà fún one Nigeria torí pé wọ́n expect nǹkan nínú one Nigeria, one Nigeria ò dẹ̀ ṣe fine, ẹ fèsì one Nigeria yín, ẹ fèsì ẹ, ẹ protest. Protest is not a crime now. It's a means of expressing your feelings. There's no bad in protesting. But what we want is self-determination. We want to be on our own. Yoruba wants to stand on their own. Stop calling Sunday Igboho to come and join you for Nigerian protest. Join you for Nigerian protest for what? Is Sunday Igboho Sowore? Sowore is not Sowore. If you call on Sowore now, call on all these celebrities. They should come and protest for one Nigeria because they are the one eating from one Nigeria. Sunday Igboho lòun ò jẹ́nu one Nigeria pé orílẹ̀-èdè Yorùbá lòun wá, àwọn ibi tó ti tóun fẹ́ nìyẹn. So stop calling Sunday Igboho for your October, August or September or October or July protest. Sunday Igboho bá yín sí níbẹ̀.
Tóun fẹ́ ni wípé kí Yorùbá dá dúró. Tóun fẹ́ ni pé kí Yorùbá kó wà láàyè títí ẹ̀, kẹ́ mọ́ pa àwọn ọ̀ràn òun mọ́. Àwọn ò fẹ́ àjọṣepọ̀ láàrin àti Fúlàní àti anybody mọ́, kí Yorùbá dá wà lórí ọwọ́ ẹ̀. Ẹ má jẹ́ ká máa kó nǹkan tí ò bá jọra wọn, ká máa kó lura wọn. Kí ló tún fẹ́ ṣe? Bí Yorùbá ló wà ń bẹ̀, ṣe bọ́mọ Yorùbá ní kíní, ṣe bọ́mọ Yorùbá ní IG, ṣe bọ́mọ Yorùbá lélẹ̀, ṣe bọ́mọ Yorùbá lélẹ̀, ṣe bọ́mọ ní kíní. Kíní kíní wa ni ó yàtọ̀ sí kíní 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 mi ni ó yàtọ̀ sí kíní kíní wa ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá Nation ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè Sunday Igboho kó bá yín protest fún Nigerian protest, one Nigeria, rárá, Sunday Igboho ò sí fún one Nigeria. Ó dẹ̀ ti sọ clearly. Àwọn tó ń ba Nàìjíríà jẹ́ náà lè fi tí ara yín gbọ́ yẹn ò pé tó kí kálukú ṣe kíni kó wà lórí ọwọ́ ẹ̀, kí kálukú dẹ̀ máa lọ láàyè títí ẹ̀ ní. Àwọn ò sí fún one Nigeria ń tà wọn. Ìdí nìyẹn tá a ṣe ní ká mú wá fẹ́ yẹn wa pé update ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń pariwo Sunday Igboho tí wọ́n hashtag yẹn ń lọ lọ́wọ́ báyìí, Sunday Igboho for protest for August, Sunday Igboho for protest. Sunday Igboho ò bá yín sí ń bẹ̀ o, kò bá yín protest. Tẹ́ ẹ bá fẹ́ protest fún one Nàìjíríà, kò sí tó bá àdínbẹ̀, torí pé ìyà ń jẹ aráàlú, nǹkan wọn kò sówó níta, kò sépo, kò síṣẹ́, kò sí anything. Fine, you are free to go, you can protest, but ẹ̀yin tẹ́ fẹ́ lọ protest, ẹ má wọṣọ Odùduwà Nation lọ. Ìyẹn nìkan tá à ń sọ fún yín. Àwa ò support protest yín. Ẹ lè protest fún one Nigeria, but we are not supporting that you should use Odùduwà Nation clothes and be protesting for one Nigeria. Àfẹ́ kò jọra wọn. Tá a bá fẹ́ ti one protest tiwa, ó wàá tó nǹkan ara wa ṣe, torí bá a ṣe ní gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá nìkan la fẹ́ ṣe dé. So kò síbi ṣé state mẹ́jọ tá a fẹ́ capture nílẹ̀ Yorùbá, ṣé wàá ló wá gbé wá lára ni? No, nǹkan tá a ṣe sọ nìyẹn pé kọ́lọ́múdọ́mù ìyá ẹ̀gbẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ báyìí. Kì í ṣe pé àwa yára wa kúrò nínú Nàìjíríà o, torí inú Nàìjíríà náà ní Yorùbá land wọ́n ní Yorùbá Nation wà. Ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ one Nàìjíríà, tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ pé one Nàìjíríà lẹ gbàgbọ́, ẹ má wọṣọ Odùduwà Nation lọ. Ẹ má jẹ́ ká target yín. Òun là ṣe tètè ń sọ fún yín báyìí, torí tó bá target yín, wọ́n lè ṣe yín léṣe. Àwọn ò dẹ̀ fẹ́ ikú ẹnikẹ́ni, àfi kí gbogbo wa gba orílẹ̀-èdè yẹn láàyè ni, kí gbogbo wa jọ jọrọ̀ ọbẹ̀ ká tiẹ̀ rí bó ṣe rí, torí à ń sọ ọ́n sìn, à ń kí, à ń sá ọ̀pọ̀lọpọ̀ láwọn òmẹ́ni tó kú. Òun là ṣe ń sọ pé ẹ jẹ́ kí gbogbo ẹgbẹ́ yín náà tiẹ̀ dúró, ẹ jèrè bẹ̀, ẹ jèrè bẹ̀ kẹ́ wò bó ṣe rí. Ìdí yẹn tá a ṣe ń pariwo ẹ̀ pé ẹ má wọṣọ Odùduwà Nation lọ. Ẹ lọ tẹ́ ẹ bá fẹ́ lọ, ẹ lọ protest, ẹ fẹ̀hónú yẹn fún one Nigeria, èyí tẹ́ ẹ nígbàgbọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ já dúró sórí ọwọ́ wa pé Yorùbá Nation làwa ń fẹ́, Yorùbá Nation yìí náà sì ni, no going back. Free Sunday Igboho, free Yorùbá Nation, free Sunday Igboho, free Yorùbá Nation, free Sunday Igboho, free Yorùbá Nation náà ni. Ẹ bá like, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ, jẹ́ kó máa lọ far káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tó ti ń wo ètò yìí lọ́wọ́. Ẹ máa bá like ẹ̀ ní pé Yorùbá Nation làwa ń wá o, àwọn ò gbàgbọ́ nínú one Nigeria mọ́. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ bá like, ẹ bá wa share, ẹ bá subscribe, ẹ jẹ́ kó máa lọ far káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.